Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a máa tún ti dé o. Adé adé, mo kí yín pé ibikíbi tẹ́ ti láǹfààní àti máa gbọ́ mi, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Ha, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. Nigeria student ní o. Nigeria student to shut down all major cities in Nigeria on 15th of September against intimidation, against intimidation ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní sáré gbé yín débẹ̀ ni o, wípé àwọn great Nigeria students, great, wọ́n ti para. Àwọn ọmọ ọ̀dọ́ ti yarí o. Yes, àwọn ọ̀dọ́ ti ṣe kí ni? Wọ́n ti ń bínú. Wọ́n ti sọ pé sẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jẹ́ ká ti gbogbo everywhere pa ni o. Hey. Mo ti sọ fún yín, ẹ wo bí gbogbo wa ṣe máa jáde lẹ́yìn kọ̀ọ̀kan nìyẹn, tó fi jẹ́ pé yes, bí a ṣe máa máa demand fún right wa lọ nìyẹn. Bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọ̀dọ́ ti bínú o. Wọn ti ẹ̀ gbọ́ kankan mọ́ báyìí, torí ó dà pé wọ́n ti gé tiwọn lọ báyìí. Bẹ́ẹ̀ ni o, àwọn ọ̀dọ́ ti bínú. Ẹ jọ, ṣé ẹ ti gbọ́ pé àwọn ọ̀dọ́ ti yarí tán o? Great Nigeria students, wọ́n ti para. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ bí wọ́n ṣe lọ rèé, bọ́n ṣe kọ́ rèé. National Association of Nigeria Students, ìyẹn NANS, Attention of all Nigeria students. Ṣé ń gbọ́ o? 4th 9 2024, ìyẹn ọjọ́ tí wọ́n kọ lẹ́tà yìí nìyẹn o. Notification of massive shutdown of all major cities in Nigeria. Hey. Ṣé ti rí o? Wọ́n tún kọ́kọ́ fún wọn notification pé gbogbo ọ̀dọ́ ilẹ̀ yo Nàìjíríà, yálà Yorùbá ni ẹ́ o, yálà Ìgbò ni ẹ́ o, yálà Ibibio ni ẹ́ o, yálà Fúlàní ni ẹ́ o, any ẹ̀yà, so far you are a student of Nigeria, you are a student of this Nigeria, gbogbo wọn ti farapọ̀ débi pé wọ́n ti sọ pé àwọn máa bẹ̀rẹ̀ sí ní ti àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn cities tó jẹ́ pé yes, ó láàmìlaka, wọ́n fẹ́ máa bínú tí wọ́n pa ni o. Hey, ó tán lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti tán o, torí àwọn ọ̀dọ́ gan ti ń bínú. Hey, ẹ gbà wá. Gbogbo ẹ̀yà Nigeria students lápapọ̀ ni o. Wọ́n ní àwọn fẹ́ shut down Nigeria, wọ́n làwọn fẹ́ shut down Nigeria. But ṣé mọ̀ pé bí wọ́n ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ni àwọn kan sọ sí mi létí, sọ mílẹ̀. Wọ́n sọ fún mi wípé wọ́n máa hijack ẹ̀ ní, wọ́n sọ pé máa hijack ẹ̀ ní. Ẹ ti ẹ̀jọ́ ṣe ná, àbí wọ́n sọ pé máa hijack ẹ̀ ní? Bẹ́ẹ̀ ni ẹjọ́ ṣe. Ẹlòmíì sọ pé ẹ ó máa wà useless. Ẹ bẹ́ẹ̀ ni ẹlòmíì tún sọ, wọ́n sọ, wọ́n ní pé ó máa wà useless ni, pé kí ni èyí protest tó ṣe lọ lọ́tẹ́lẹ̀ gan, kí ló fi dà? Ah, ẹjọ́ ṣe léyìí ná, ẹjọ́ ṣe. Ẹ mọ̀ pé àti sẹ àti August báyìí, protest upon protesting, protest upon protesting. Ẹ jẹ́ kó ṣe ti September náà, ẹ jẹ́ kó ṣe tẹ́lẹ̀ yìí náà, ẹ jẹ́ kí wọ́n ṣe náà, nítorí pé tọ̀tẹ̀ yìí ó máa làmì láka gan. Ẹjọ́ ṣe léyìí o, nítorí pé ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ yìí, ohun tí ó ń ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ní before Marine Gate down to Deco Junction, níbi tí àwọn èèyàn ti kóra wọn jọ. Ẹ wá wo èrò bí wọ́n ṣe pọ̀, táwọn ọ̀dọ́ ń cooperate, tí wọ́n fọwọ́sowọ́pọ̀, tí wọ́n dìde tán pé sẹ́ẹ̀. Wọ́n tún kọ lẹ́tà pé kí gbogbo student tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà kó pawọ́pọ̀ pẹ̀lú àwọn, àní àwọn fẹ́ shut down gbogbo major cities in Nigeria. Hey. Bàbá Tinubu, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ah, tó bá ti ń dìjà student, ṣe mọ̀ pé ó ti ń di war bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Láti bẹ̀ á di ìjà ìlú sí ìlú. Ẹ wo gbogbo wọn ní o, wọ́n ní pé kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀ kí wọ́n lè rí nǹkan tó fẹ́ ṣe, kí wọ́n lè rí ṣe. Wọ́n ní pé kí gbogbo àwọn ọ̀dọ́ tó kù kó bá wọn kó pawọ́pọ̀ pẹ̀lú wọn láti lè rí pé àwọn achieve aim wọn, láti lè rí pé àwọn achieve goal wọn, nítorí pé the way things are skyrocketing high now, ó ti kọjá kèrèmí, which means ó kúrò ní pé ká kàn fẹnu sọ irọ́ o. Ẹ jọ, lọ́wọ́lọ́wọ́ báyìí, èló ni wọ́n ń ta epo ládùúgbò yín? Èló ni wọ́n ń ta epo ládùúgbò yín? Torí pé nǹkan ò rọrùn mọ́ o, kò dẹrùn mọ́ rárá. Àwọn ọ̀dọ́ ti wá yarí pé sẹ́ anything anything ní tó bá gbà làá fi fún. Àwọn náà fẹ́ bínú, wọ́n fẹ́ tilé pa, wọ́n fẹ́ ti ọ̀dẹ̀ pa, wọ́n fẹ́ ti gbogbo agbègbè pa.
Nítorí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa o. Yálà yálà níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó náà. Àwọn student ti yarí, wọ́n ti bínú. Ẹ wo, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ wo àwọn àtẹ̀jíṣẹ́ èèyàn kankan. United we stand, divide we fall. Let's hope everyone will be out in support of the great students. The suffering in that country is unbearable. Yes, wọ́n ní ohun tí ó ṣẹlẹ̀ nílẹ̀ wa yìí gbé kọjá díẹ̀ o. Ẹ tún gbọ́ nǹkan míì tẹ́lẹ̀ tún sọ. This is the time for the youth to be united together and fight for our coming generation. May God help us. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kọ́lọ́run kó bùkún wa ní o. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan míì tẹ́lómi sọ. They will shut their mouth down. Ah, God help us in Nigeria where you cannot say what is in your mind. Hey. Tó ṣètúgbọ́n sọ pé wọ́n máa pa wọ́n lẹ́nu mọ́ ni o, wípé orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé o ò ní lè sọ ẹ̀dùn ọkàn rẹ. The solution to the fuel problem is to probe NNPC and especially on how they award contract. Hey, eléyìí tún lè inflated contract. Hey, bẹ́ẹ̀ ni ó sọ pé kí wọ́n tú ìdí àwọn NNPC náà, wọ́n á lè ṣe kí ni, wọ́n á rẹ́jọ́ wí. It's not about fighting o. Everybody in Nigeria should pump out in masses to protest for their living. Tó túmọ̀ sí pé kí oníkálukú jáde lógúnlógún, kó jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí wọ́n máa sọ ẹ̀dùn ọkàn wọn jáde. Tinubu is clueless and wicked for all his policy so far. Tinubu has no empathy towards human being at all. Wọ́n ní pé bàbá Tinubu ò láàánú èèyàn. Èmi kọ́ ni mo sọ, ní tí wọ́n kọ rèé o. The Nigeria citizen should join them too o. Wọ́n ní kí gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà náà kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n jọ ṣe. Why are they announcing? They are not serious at all. Ah ah, irọ́. Àwọn ilé ìtúní kílẹ̀ tó fi ń sọ pé nǹkan tọkọ̀ yẹ kí ni kó yẹ kó bẹ̀rẹ̀ direct ni. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí ẹlòmíín sọ. Ìyá, ẹ jẹ́ gbọ́n tẹ́lòmíín sọ. Where were Nigeria students when the last organized protest was going on? So it's now they are awake. Ẹ tún gbọ́n tẹ́lòmíín sọ. Ìyà ò jẹ́ olóògbọ́n, ta ni tíṣà ẹ? Ṣe tún gbọ́, wọ́n ní ìyà tó ń jẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ó ṣe press up. Ẹ wọ ìyá mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé oko lọ́nà pé Yorùbá Nation la fẹ́. Dákun, bí ẹ bá ṣe ń comment, ẹ máa kọ sísàlẹ̀ comment yẹn pé we want to regain our freedom. Yorùbá Nation òun la fẹ́ o. God bless Nigeria. Ìyẹn ń gbàyè wọn nìyẹn bẹ́ẹ̀ nígbà yẹ tèmi bì. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.